Ilẹ̀ Yorùbá, bí wọ́n bá kíyàn, wọ́n máa ń dọ̀bálẹ̀ kíyàn. Ṣé báwọn àfáà àkọlẹ̀ Yorùbá yìí ló jagun rẹ̀? Àyíbẹ̀kọ́ ni ogun tí wọ́n jà, wọ́n kọ̀ndẹ́mù sí àwọn àgbàlagbà kan náà ni. Tọ̀ yí táwọn dẹ̀ ní agbára àwọn ògbé, ẹ̀rù ń bà wọn láti lè sọ. Àwọn àkọsílẹ̀ àwọn ọmọ sọ pé ẹ má wulẹ̀ tí ẹ̀kúnlẹ̀ mọ́ rárá. Ọwá láwọn kan bá sí àwọn àgbàlagbà jẹ́. Àwọn àgbàlagbà fi Ìsìláàmù lọ́lẹ̀, wọ́n fẹ́ bọ́kún, wọ́n tẹ́ yẹpẹ̀, wọ́n ń woṣẹ́. Àwọn àgbàlagbà kan dé, wọ́n sọ bọ́yẹ̀ jẹ́ kẹ́nu wọ́n tó lẹ̀. Torí bá àbárí gbogbo ẹ̀, Sheikh Kamaluddin Al-Adabi alayhi rahmatullah, wọ́n là mọ́lẹ̀ gbọ́ngbọ́n. Wọ́n sọ̀rọ̀ kẹ mọ́tẹ̀ yẹpẹ̀, àbíbẹ̀kọ́? Wọ́n sọ̀rọ̀ kẹ mọ́mọ́ woṣẹ́, àbíbẹ̀kọ́ ni? Wọ́n takò gbogbo ẹ̀. Bí wọ́n ti takò tó ṣe gbọ́ sí wọn lẹ́nu, ẹ gbọ́nà ó tọ̀. Ìgbà tó lọ́n sì ṣe iṣẹ́ táwọn bàbá òun táwọn náà gbìyànjú ẹ̀ díẹ̀ díẹ̀ tẹ́ ẹ̀jẹ̀ kẹnu wó tó lẹ̀, Ọlọ́run wá ń kọ́ àwa ọ̀dọ́ kan dìde nísìnyí, àwa ń pariwo rẹ̀ káàkiri, àtàwọn àfáà tiwa, àtàwọn àtàǹjọmọ kí ó lábẹ́ wọn, àwọn ń pariwo rẹ̀ kí pé irọ́, ìwọ tí ẹ kò sí nínú Islam. Àwọn ń fọ̀rọ̀ àwọn bàbá tẹ̀ ń sọ gẹ́ sọ ọ̀rọ̀ yìí, ẹ má kúnlẹ̀, ẹ má tẹ̀ tá à ń sọ yìí. Bàbá Kàmọ́lì, wọ́n sì wá sí níbẹ̀, àmọ́ sì wá sí níbẹ̀, wọ́n sì níbẹ̀. So kí wá lẹ yá àgbàlagbà wọlé wà là ń bàjẹ́? Ẹni kan náà kàlí náà kàlí awọ náà kàlí ọ̀hún náà, ilé ìkò yàtọ̀ síbẹ̀ kókó àlìjànú, torí ọ̀ lé fi náà kàlí parọ́ fáwà yìí. Àwa jogún bá náà kàlí lé ni, a sì mọ tí mẹ́nu ẹ̀. Tó bá sì lọ rí béèrè, lọ béèrè irú àwọn owó làwọn bàbá tiwa náà, ọ lè mọ̀ pé wọ́n lọ jìnnà nínú náà kàlí. Tí ọ̀sẹ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀ lélẹ̀ ìyá eléyìí náà, ó tako Islam. Iṣẹ́ àgbàlagbà wo làwọn bàjẹ́? À ń gbéṣẹ́ wọn lárugẹ ni. Ẹ̀yin yìí gan lẹ́ ń ba sí àwọn àgbàlagbà jẹ́, torí gbogbo nǹkan ìdọ̀tí Lẹ́fí máa ń ròyìn àwọn àgbàlagbà yìí wọ̀n gan. So ìdí nìyẹn tán bá ti ń sọ gbogbo ọdún àwọn ọ̀rọ̀ àwọn ẹnìkan ń ba sí àwọn àgbàlagbà jẹ́, kò sẹ́ni tí ń ba iṣẹ́ àgbàlagbà jẹ́. Kí láà ṣe jọmọ́? Ẹ̀ à ń tún ṣe àwọn àgbàlagbà, á sì mọ́ tún ṣe lọ ní o. A mọ̀ sí kí ni? Torí ìyí tọ́lọ́wọ̀ bá tí ní kí iṣẹ́ dé, iṣẹ́ ò tí ì dé bẹ́ẹ̀ ni àárò kó gbogbo ẹ̀. Ibi àwọn abáro dé pẹ̀lú ògo Ọlọ́run, á tó fi láwọn ọmọ lọ́wọ́. Wọ́n ní wà sí wò láàmà ṣe fáwọn tán máa ń sọ pé àwọn alùsúnà ń ba iṣẹ́ àwọn bàbá àwọn jẹ́, tí wọ́n sì ń tẹnumọ́ bẹ́ẹ̀, tó sì pé iṣẹ́ tán pè níṣẹ́ àwọn bàbá wọn yìí, àwọn iṣẹ́ tí ò sí nínú Islam ni. Ọlọ́run fún alágbọ̀yọ̀ rẹ̀. Wá sí ń bẹ fún wọn. Wá sí ọ̀hún náà ni pé ẹ̀yin tó bá lẹ̀ ń bá sí àwọn bàbá wọn jẹ́, ẹ̀yin náà wá máa tẹnumọ́ fún wọn pé àbá sí àwọn bàbá yìí jẹ́. Táwọn bá yí tẹnumọ́ wọ́n bá sí àwọn àgbàlagbà jẹ́ ní, wọ́n fẹ́ ṣe kíní kan ní, wọ́n fẹ́ ṣe gbá ní, ẹmọ ní àìrọ́, àbá iṣẹ́ àwọn àgbàlagbà jẹ́, à ń tún sí àwọn àgbàlagbà sí. Ẹ̀yin ló wà mọ́ ṣàlàyé ara yín, torí pé wọ́n gbọ́dọ̀ mọ́ accuse yín pẹ̀lú accusation tó lágbára báwọn kẹmọ́ wá dákẹ́. Ẹ kàn máa ní irọ́ ní táwọn àgbàlagbà ṣe tó kù síbì kan, ó ní kíni làwa náà tún ṣe. Ẹ wàá tún lọ rí ní àlàyé lẹ́nu. Sẹ́yìn ọ̀gọ̀rọ̀ ń gbà àwọn èèyàn wa ní ìlàlàyé lẹ́nu. Ẹ̀yin náà mọ̀ ní àlàyé, àlàyé tó yẹ pé táwọn èèyàn bá ti ń gbọ́ àwọn àlàyé o, fact tí ó kó fact sínú ni o, èyí kan máa rújọ́ kọ́ o, lọ́kọ̀ máa rújọ́ àbẹ̀rẹ̀ máa dẹ̀lẹ́jọ́ ẹwẹ́ fact. Àyín náà wo báyìí, ẹ̀yin náà tún wo báyìí, ẹ̀ láwọn fact tó ṣe pé tó ẹni náà bá padà lọ rèé jòkó, yóò mọ̀ pé ẹ̀ bá ṣe àwọn àgbàlagbà jẹ́. Then àwọn àgbàlagbà náà, bọ́rọ̀ bá ti débi ọ̀rọ̀ wọn, ẹ̀yin náà ṣàdúrà fún wọn. Kò yé báyìí jọmọ, ẹ ṣe kí ni? Ẹ ṣàdúrà fún wọn. Ah, àwọn bàbá yìí wọ́n ṣe báyìí lóòótọ́, Ọlọ́run bá wa ṣe àforíjì fún wọn. Ẹlòmí ò padà mọ́ sí lákà ìpé kálẹ̀ ní ilé bá sí àwọn àgbàlagbà jẹ́, ó tún ní mọ̀ ṣàdúrà fún wọn báyìí. Ẹ máa wá kó àwọn fact jáde pé àwọn àgbàlagbà tẹ́ ń sọ náà, àwọn náà ti ṣàtúnṣe táwọn bàbá kan bá ń lẹ̀ yẹn. Àyú ẹ̀kọ́ tó bá lè wá jẹ́ ẹ̀tọ́ fáwọn káwọn tún sí àwọn àgbàlagbà kan ṣe, ẹ̀tọ́ ní fáwa náà káwa náà tún sí àwọn àgbàlagbà míì ṣe. Ó dá kéwú tí àkọ́kọ́ mọ́ kí nílẹ̀ Yorùbá yìí, ẹ mọ́rú kéwú àlébì mọ́ èdò bí ẹ̀ha tútúrù bí ẹrú ẹ̀ha ìwù a ìwù, àwọn àbáwà kan sọ́rọ̀ yìí fún wa. Ó tún yá, ó tún di amẹ̀rúwa áńkàrí wọn sìnra àgbáǹkà bí òfin, àbí ẹ̀kọ́ àràmbà kí òfin ẹ̀hẹ́ fa káfọ́ àrà kámúlánsà, ìwọ̀n kámúlánsà níjẹ́ kámúlánsà. Sọ pé àwọn ìjọ táwọn bàbá ní sí kékéwú, àwọn àgbàlagbà kan wọ́n ṣe wàhálà kọrú àwọn èèyàn nílùú àwọn kéwú. Àwọn bàbá tiwa, láwọn bàbá tiwa tán jẹ́ àfà, bàbá wa tó ipá àwọn gangan ní ìmáàmù táwa náà fi wá ń jẹ́ ìmáàmù látara orúkọ wọn. Àwọn bàbá wọn, irú kéwú tí wọ́n máa ń kọ́yàn ní kámúlásà tẹ́sọ̀ tí ó gé gbogbo àwọn agbègbè tó já àwọn agbègbè ìlú wa báyìí, wọ́n máa ń wálé wa wá máa gbà kí ó ní kí náà wọ́n á ń gbà kámúlásà. Dákun, tẹ́mi ní wàá mọ́ káwọn èèyàn ní kámúlásà tí a jẹ́ níjà gbáǹkà bí òfin.
Ẹ̀kọ́ wọn ní alif ba ta fa jim. Ayé ẹ̀kọ́ náà, àwọn àgbàlagbà kan náà gbélé náà wá, wọ́n fi tún sí àwọn àgbàlagbà kan ṣe. Sọ wá rí àwọn àkáwọn ilé ìbọn ní sí, wọ́n mọ́ ń pariwo káwọn fi phonics kọ́ra àwọn ní ìwé, àbí phonics ń bẹnu kéwú náà. A ti ń kọ́yàn ní ìrúfú ìjà yíyà ní síbi aswat sound lókùn tàbí ń kọ́ wọn nísìn. Ìtàn ìmọ̀ kọ́ wọn ní alif alif bá ọwọ́ akáàmọ̀ ẹ̀wẹ́jọ ẹwà alif alif bá ẹ máa pariwo sí gbàdúgbò kí wò lè tó bá mọ́ mọ́ ara rẹ̀ lè mọ̀. Gbogbo ọmọ kéékèèké wọ́n lè mọ òrùfù tó ń sọ tí wọ́n tún máa Al-Kùránì ká, tí wọ́n mọ Lárúbáwá kà láàrin ọdún kan péré. Ṣe ẹ̀pẹ́ gbà táwọn bẹ̀rẹ̀ wọn lè kí wẹ́ẹ̀wẹ́ ọdún 3 láti mọ́ pariwo alif alif bá, tó bá ti bí ọdún 3, àwọn ọmọ ọdún 14 wà láwọn ìyàwó ti lọ rí jù wá sí lè kéwú. Wọ́n lọ́jọ́ tí wọ́n kọ́ mẹ́mí lọ lè kí wọ́n gbé mi kọ́kọ́ lọ́rùn lọ ni tẹ́yìn wá ń sunkún, àmọ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́nu. Sọ wá ju àárín àwọn ọmọ ẹwẹ́ gbogbo àwọn tó ń pariwo táwọn làágùn, ariwo là á padà fi lọlé. A lè wá pariwo fún dídí ọdún 3, kò lè tó bá wọn. Ẹ̀kọ́ wọn pẹ̀lú phonics. Ẹ wo àwọn ilé ìbọn wọn aṣa kan fònẹ́, kí ní jẹ́ fònẹ́? Àwọn náà ní fònẹ́ lọ́dọ̀ tiwa náà. Àtàlímù làṣọ àti là ń pè, à ń kọ pẹ̀lú sound tí wọ́n kọ ní sound. Àfà ọmọ tẹ́ bá fi irú ẹ̀kọ́ ká tó rọ́dún kan ẹ̀kẹ́ kó ti blend. Èyí tẹ́jẹ̀ máa kọ́ àlífì àríbá alif bá àtàrùn, wọ́n kọ pẹ̀lú sound lọ ní direct. A ba ta a i u ba b bo. Tó yẹ pé ọmọ fún rẹ̀ sound yẹn ni ó mú a b, yóò lè gbá wapọ̀ a b. Ẹ̀kọ́ sójú bọ́ọ̀dù fún wọn pé ní a b a b ba a b i ba u a bu u ba. Ẹ̀rí pé lẹ́ẹ̀kan náà ọmọ yóò blend. Kẹtọ́ lóṣù 6 yóò ti máa ka gbogbo àwọn ìtẹ́ ìgbé ẹ̀kọ́ ìdájú. Ẹgbogbo wọn alibajá lábálé iṣẹ́ lábàjá alá àlá bábàjá bá lábálé iṣẹ́ lábàjá kó ewu ò lè tó bá wọn mọ́. Awágbèrú yìí ń dé ọ ní wọ́n ń bá tí àwọn àgbàlagbà ẹ̀dá tí à ń bá sí àgbàlagbà jẹ́nu àbá ń túnṣe ń túnṣe ní ibi tí kéwùlà sí sọ yóò. Àwọn àgbàlagbà gbé bá tí àdé bá tí a alùbáríkà aliamudu lè láì rabili alamina aramani rahimi maliki yomi dini iyaka náà múlù wá iyaka lọ́sẹ̀ ìlú sídìná sìráta lóṣẹ̀ kíma sìráta lẹ́jìnà aliamuda àléyìí lérí ní magalubi àléyìí wàlàlà nínà. Wọ́n ṣe wọ́n ṣe kí ni jọmọ́? Wọ́n ṣe ọlọ́ọ̀bá asanwó lẹ́sùn lórí. Àwọn wá rí pé in tó bí wà láàlá níná fún wọn ni pé in jọ àwọn Lárúbáwá, àwọn tó kọ́ wọn kéwú, àwọn tó kọ́ tó mọ Lárúbáwá pè náà kọ́ wọn. Àwọn yìí wá ń pè bó ti yẹ ká mọ̀ pé, àmọ́ kí níyẹn ó strange lọ́dọ̀ àwọn bàbá wa. So àwọn yìí wá ń pè wọ́n lọ gbọ́ọ̀lì, àwọn bàbá wá rí gbọ́, wọ́n sì máa ń pè Lárúbáwá ní lókọ́tù dọ́ọ̀d bí a ń pè èdè Lárúbáwá lókọ́tù àdọ́ọ̀d, torí pé gọ́ọ̀dì yẹn nínú èdè tí wọ́n nìkan ló wà, kò sí lédè míì. Àwọn ń pè God fáwọn bá wa pé God, èyí tí wọ́n fi rí God yẹn pé, àwọn bá wá ń pè lọ, àwọn yìí ń pè God, àwọn bá wá ń pè lọ, God, lọ. Ìgbà wọ́n yìí wá rí pé wàhálà yìí àwọn bá yìí ò lè ní kí ní pé ẹja fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀, ẹ sáà mọ̀ pé báwọn ọmọ yìí kan bá dé wọ́n ṣe kínú wọ́n tún ìjọ abá gòkè òun kọ́ là ń kàn wọ́n tó. Àwọn wá padà wá lọ lé kéwú. Àwọn àgbàlagbà tẹ́yìn pé lágbàlagbà tèmi, àwọn wá kọ́ wa ní gbọ́, àwa ń pe gbọ́ bó ti ẹ̀ká mọ́ pé dọ́. Ìwọ wá dé, ọwá ní gbọ́ ta pè dáadáa kò lálùbáríkà mọ́, ọwá ní ìtò lálùbáríkà ó ní síìdì náà ọ̀dípé nǹkan ṣagbárí rẹ̀. Àwọn bàbá òun bí wọ́n ti lè lágbára mọ́ ni ìbẹ̀rù Ọlọ́run tán ní lọ́lọ́run fi gbà bẹ́ẹ̀ lọ́wọ́ wọn, kìí ṣe pé ìpè tán pé ìwọ́n tó bá bí èmi àti ẹni sí pé nínú wàlá láàlì náà táwọn wá pè àti wàlá dọ́ọ̀lì, ẹ dákun, nínú méjèèjì èwo là nábì pé? Dákun, yìí tà nábì wá pé ìwọ wá ní òun lálùbáríkà, ọwá ní àwọn bàbá tó kò pè òun ló ní àlùbáríkà. Àwa ń kọ̀ rẹ́ ti irú yìí ọ̀nà bá sí àwọn àgbàlagbà jẹ́. Ibi tí agbègbè wo láti wáyé nìsín kéwú. Níjọ́ táwọn bàbá máa ń kéwú, wàhálà náà máa ń lò, wọ́n máa ń fi wàhálà kéwú ni. Ìfi wàhálà kéwú, ìtàn rẹ̀ sì ti bẹ́ẹ̀kẹ́, ó ti pẹ́ kéṣe ilẹ̀ Yorùbá ló bẹ̀rẹ̀. Wọ́n máa ń fi kéwú ni, wọ́n hàn kéwú síbẹ̀. Irú ẹ̀ ní ìgbà táwà yìí náà bẹ́ kéékèèké, a máa ń lo slate. Slate lọ́dọ̀ Lárúbáwá wàhálà náà ń pè bẹ́ẹ̀. Ó kọ̀ọ̀kan náà ní méjèèjì, láwùjọ tí ó pélé náà ni wọ́n pe eléyìí. Slate ń ibẹ̀ náà máa ń kọ ABC fún wa, chalk ni ó ìbá kọ́ tàbí máa ka A B C, slate bí gẹ́gẹ́rẹ́ báyìí.
Ẹ̀yin yóò lè mọ́ gbọ́ yíò ẹ̀yin òun àbí wọ́n mọ́ tán gbé sílétì tẹ̀sìlì wọn gbọ́n lè lè mọ́ ẹjọ́ lè mọ́ in ta fi kàwé nù wà láàárín sì mọ́ fi ń kéwú níjọ́ náà lọ́hùn. Ẹ dákun já nídìí ká máa ara lè mọ̀ tó máa mọ́ kí á ní ọmọ tó bá fẹ́ kéwú ọgbọ̀dọ̀ mọ́ gbé wàhálà wà láàbò o. Àfá tí ìbá jẹ́ gbádùgbò ta wà yí tó sì rí bọ́lọ̀ ti ní orí ibi tọ́lọ̀ ti ní kí ọ̀làjú ìkọmọ ń kéwú níbi Ọlọ́run kójú tí wá ti là débẹ̀ dé, a ti nídìí káwọn ọmọ mọ́ gbé táàbù wá. Òdodo ọ̀rọ̀ kan lẹ́gbọ̀n bí ọmọ yín, ẹ jẹ́ kí wọ́n mọ́ gbé táàbù wá. Àwọn application kan bẹ tó yẹ ká mọ́ install sórí àwọn táàbù wọn fún wọn tí ó máa jẹ́ kí wọ́n blend pẹ̀lú tí wọ́n ń kà. Àwọn tó ń kọ́ àrọ̀bí àánú wọn, àwọn application tó yẹ kán mọ̀ ló ti wà. Àwọn tó ń kọ́ Quran, àwọn application tó yẹ kán mọ̀ ló ti wà. Àwọn tó ń kọ́ àmọ́ nísìnyí èyí tá ní jẹ́ lómi òmòwò tíra 3500 naira ìjẹ́ ìtàlẹ̀ nìkan wá bá mi. Wọ́n ní ṣáàtù àwọn èèyàn sọ ládùúgbò wọn lówó lè kí oyin wọn, owó lè kí owó wọn, èló là ń gbà tán ló wọn, wọ́n ní ẹ má dá wọn lóhùn. Ọlá pófin wa adó ti ṣe wa ló fà. Pàtẹ́wùn lóṣù 3, èló lẹ́ ń gbà bá? Kíláàsì kan gba 6,000 naira lóṣù mélòó? Oṣù 3. Sí èló ló jẹ́ lóṣù? 2,000 naira. Èló lẹ́ ń san lórí irú àwọn ọmọ bẹ́ẹ̀ ní skul? Àwọn tó sanwó jù nínú gbogbo kíláàsì tó wáyé jù, èló náà san? 8,000 naira ní táàmù kan. Ẹ dákun, ńgbà bá ní ẹ sanwó lé kí 8,000, ọmọ bẹ́ẹ̀ ra tíra, àwọn màtíríà tá tún lò ní tí kálukú náà rí náà kó yàtọ̀, a ní 3,500 naira. Tíra kan bẹ tó yẹ ká rẹ́kọ́mẹ́ndì káwọn ọmọ mọ́ lò, tá bá gbé lílù àdúgbò ìwúlò tí wọ́n 5,000 naira lẹ́yìn ọ̀kan, àrọ̀bíyà ni wọ́n fi máa kọ́, ọ̀tọ̀ ní tí wọ́n fi kọ́ kìrọ̀ á ṣe pé yóò di wàhálà báwọn. Ó láwá ní ìkéwú ti advance débi káwọn ọmọ lè kéwú máa gbé táàbù lọ lè kéwú. Ó ti advance débẹ̀. Tọ́ ká gbérù yìí ní ọwá náà bá ṣe àwọn àgbàlagbà jẹ́ pé àwọn bàbá wo fi táàbù ké orí rẹ̀ dàrú. Wọ́n táwọn bàbá yóò fi táàbù ké wàhálà ní ká máa fún wàhálà lọ́mú. Ká máa fún wàhálà lọ́mú. Èyí wá ní ká máa fi kéwú. Èso ṣẹ́rí bí ipò tí wọ́n ń ṣẹlẹ̀ bí oníkéwú dé yìí, òun náà ni wọ́n ń ṣẹlẹ̀ bí ẹlẹ́sìn lé, níbi ọ̀rọ̀ àkídà, níbi ọ̀rọ̀ tawhid. Àwọn bàbá fẹ́ ṣẹ̀sìn náà, ìrun tá ń kí ó ní tí wọ́n fi lọ́lẹ̀. Àsìkò oorun àwọn kan permanent ẹ̀ ní ètò làwọn fi ṣe ń jọ náà pé ẹjá gbé kìíní ìṣàgò báyìí, ẹjá gbé ìṣàgò báyìí, ẹjá àwọn náà kódà bí àwọn bàbá ní dé. Àdúpẹ́ fọ́lọ́run pé kéwulé lọ́lọ́run ní aké. Àdúpẹ́ fọ́lọ́run pé ilé ibi tá jáde lé àwọn àgbàlagbà ní ó jẹ́ ká lè mọ àwọn nǹkan míì jẹ́ pé àbòsílẹ̀ kan fi ń ṣe. Àwọn bàbá wa ń gbà náà, atẹ́gùn lásán wọ́n fi mọ́ mọ́ àsìkò oorun. Tátẹ́gùn bá fẹ́ wọ́n gbọ́, atẹ́gùn àyílà kọ́hun, ago kọ́ làwọn náà fi mọ̀. Àmọ́ kí wọ́n lè ṣètò láàrin ara wọn, àwọn àjọ panupọ̀ pé òkè, ẹ jẹ́ kí a jọ mọ́ ṣe báyìí. Gbogbo àsìkò bá dago 2 lákí àyílà, bá di dago báyìí lákàlà sáré. Tó ago tó wá gbé náà, a padà wá rí pé ìkànnú ẹ̀ sì wá fẹ́ òun mọ́ sábà yí o, pàtàkì jùlọ àsùbá àti asiri. Pé ago táwọn bàbá yìí fix yìí mọ̀ kù díẹ̀ o, àwa ni ẹ má jẹ́ awulẹ̀ fix ẹ̀ mọ́, ẹjá máa kírun zúrí, ó ti wọlé látago kan, ago 2 tán gbé sí, wọ́n ti dìlé rẹ̀. Ìrun asiri tán gbé ságo 4, ìgbà míì kò ní wọlé ńbẹ̀, ìgbà míì á wọlé ńbẹ̀, ẹjá ṣe kíní dáadáa, àwa ṣe dáadáa, ìwọ ní wọ́n bá ṣe àgbàlagbà jẹ́, tí wọ́n ní pé wọ́n gangan lọ ń bá àwọn àgbàlagbà jẹ́. Ìtàwọn àgbàlagbà ṣe tó kù díẹ̀ káàtó, a ní ká tún ṣe. Ìwọ kan tó wá sáyà gbangba, ọtún lánú rẹ̀ pàgà, gbogbo ẹni bá ń kírun lágo kan nírun. Àwọn agbọ́rọ̀ ẹlẹ́nu rẹ̀ náà, elétekéte náà ni ó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ dẹ̀dẹ̀ rẹ̀, irú ẹ̀ náà láwọn gbọ́ lẹ́nu rẹ̀. So kò sẹ́ni tí ń bá sí àgbàlagbà jẹ́ ibi ẹlẹ́sìn, ibi ọ̀rọ̀ ọ̀run o. Ẹ wo àwẹ̀, àwọn àbáwọ́ ní nábì lóòrú ẹni rákà 8, sálámà 4, fàájíà kan, iná àzárínáwù mẹ́ta mẹ́ta, ẹjọ́ àwọn iná àzárínáwù kó mọ́ gé kúlú aláwọ̀ mẹ́wàá mẹ́wàá, bàbá wa pàdé káfà yá ìyá kọ̀ yóò mú 113, tọ̀ ládátà bá níbẹ̀, ọlọ́mọsá ṣe ọlọ́mọ asánwọ́lẹ̀ sọ̀rọ̀ rẹ̀. Kí ló mú wọn gbélẹ̀? Àwọn fẹ́ rò pé káwọn encourage àwọn èèyàn lórí pé tí a bá tún kí tàráwì tán, a tún máa ń yan náfìlà. A lè gbà pé òkè bí a nùtì láàbù tó lọ láàrin àwọn àfá in tó jẹ́ rọ́jíhù lọ́dọ̀ tí wọ́n nù. Ṣe pá gbábẹ̀ lọ́wọ́ tọ́yì. Táwa gbábẹ̀ lọ́wọ́ tó wá kù ní pé kí wá ló wá mú wọn máa fi òǹkà sí? A ní òkè wọ́n kàn fẹ́ fi encourage àwọn èèyàn ni. Ṣùgbọ́n àti wá aráburú tó wá bá kí ní òde nìsín. Aburú tó bá dé ni pé àwọn èèyàn ti sọ di bíi pé Ramadanu ò gbọdọ̀ má dé, àbí kí ni o? Àbí kẹ́ máa yẹnu ráfílà ó ti wá di bídí àmọ́ wọn lọ́wọ́. Lábá tún dé bí irọ́ kò ní ìdíráka yìí mẹ́jọ lásán, iye tẹ́ ẹ bá lágbára ẹ máa ṣe. Kò ní ìdí náà sáwọn márùn márùn, ọba ti kẹyọ̀ kan náà.
Ó ti ṣe tọ́nà ọba ní ṣe yá yá kọ yúmù tọ́ bá yá háyù sọ tọ́ bá fẹ́ pẹ̀lú rẹ̀ ni mọ́kàn pariwo yá háyù yá kọ yúmù yá háyù yá kọ yúmù yá mọ́kàn máa pariwo èyí ń káàkiri. Ẹ̀dá sábà sí àwọn àgbàlagbà jẹ́ báwọn jẹ́ gbọ́dọ̀ ọ̀run nu. Àwa bọ́ síbi ọ̀rọ̀ tawhid. Ẹbọ ilẹ̀ Yorùbá yìí, ilẹ̀ Yorùbá àtẹbọ pàrípàṣọ ni wọ́n. Ìpìlẹ̀ wa nílẹ̀ Yorùbá yìí kí náà máa ń ṣe abọ̀rìṣà nílẹ̀ Yorùbá. Bóò láti wá ṣe báyìí, àwọn àbá wa gba Islam, àwọn kìíní kan bẹ táwọn wà mọ̀ pé ó tako Islam tán wá ń ṣe kínú tán fi kún ìtọ́ fi mọ̀ pé òsá wọnú Islam, ẹbọ wọnú Islam máwọn bàbá wa lọ́wọ́. In tí ó jẹ́ ọmọ bẹ́ẹ̀ ó ní pé lọ rí wo gbólóhùn táwọn bàbá wa máa ń wí kan, ọmọ gbọ́ ìmọ̀lẹ́ òní a mọ́ ṣe, ìmọ̀lẹ́ òní a mọ́ ṣe orò. Dákun wọn náà gbé sílá kan, kí náà ń pè lóró? Àwọn ta ní sọ̀rọ̀ tọ̀ ṣé mọ̀lẹ́ wá ní ẹmọ́ sọ̀rọ̀ tó ìjọgbọ́n gbáfàyè gbẹ́gbọ́ àwọn bí ní pé à gbogbo wà sí àwọn kúkú mọ́ ń gbọ́ wọn ní káwọn mọ́ ṣe orò mọ́. Lóòótọ́ wọ́n padà pín orò sí méjì, ọ̀tọ̀ lóòrò tí wọ́n máa ń gbé orò lóru, tí ẹni tó bá gbé orò mọ́ ní òhò gbogbo ẹ̀ náà máa ń gbé nígbà táwa gbé bá bí àti rí orò wọn afojúrí báyìí owó ọmọlúwàbí ni wọ́n wà, kò sí nǹkan kan tí wọ́n ṣe yàn. Àwọn ìyá wa máa ń yọjú báyìí wò ní pé wọ́n sì léyìn gbọ́dọ̀ rí orò. Àwọn ìyàwó yọjú tí wọ́n rí kan kò sí wọn adúgbò lọ́dọ̀ náà. Orò kejì yìí tán máa ń pè ní orò lé. Ọ̀tọ̀ ní orò wọ́n ń gbé orò tí wọ́n ṣèdè, ọ̀tọ̀ tó wá ní orò lé. Sọ́rí àti orò tí wọ́n ń ṣèdè fún àti orò lé, kí ni méjèèjì? Pàlàpàlà. Méjèèjì ló tako Islam, méjèèjì ní Islam ò gbà. But ìgbà táwọn bàbá wa láwọn gba Islam ń jọ náà, àwọn ò rí bí gbà débẹ̀, kò yé wọn débẹ̀. Ẹ̀kọ́ wá dé nísìn, àwa ní kíní yóò da, ìwọ ní wọ́n kó wàhálà bolẹ̀. Ilẹ̀ Yorùbá bí wọ́n bá kíyàn, wọ́n máa ń dọ̀bálẹ̀ kíyàn. Ṣé báwọn àfáà àkọlẹ̀ Yorùbá yìí ló jagun rẹ̀? Àyíbẹ̀kọ́ ni ogun tí wọ́n jà wọ́n kọ̀ndẹ́mù sí àwọn àgbàlagbà kan náà ni. Tọ̀ yí táwọn dẹ̀ ní agbára àwọn ògbé, ẹ̀rù ń bà wọn láti lè sọ. Àwọn àkọsílẹ̀ àwọn ọmọ sọ pé ẹ má wulẹ̀ tí ẹ̀kúnlẹ̀ mọ́ rárá, ọwá láwọn àkàn bá sí àwọn àgbàlagbà jẹ́. Àwọn àgbàlagbà fi Ìsìláàmù lọ́lẹ̀, wọ́n fẹ́ bọ́kún, wọ́n tẹ́ yẹpẹ̀, wọ́n ń woṣẹ́. Àwọn àgbàlagbà kan dé, wọ́n sọ bọ́yẹ̀ jẹ́ kẹ́nu wọ́n tó lẹ̀. Torí bá bá rí gbogbo ẹ̀, Sheikh Kamaluddin Al-Adabi alayhi rahmatullah, wọ́n là mọ́lẹ̀ gbọ́ngbọ́n, wọ́n sọ̀rọ̀ kẹ mọ́tẹ̀ yẹpẹ̀, àbíbẹ̀kọ́? Wọ́n sọ̀rọ̀ kẹ mọ́mọ́ woṣẹ́, àbíbẹ̀kọ́ ni? Wọ́n takò gbogbo ẹ̀. Bí wọ́n ti takò tó ṣe gbọ́ sí wọn lẹ́nu. Ẹ gbọ́nà ó tọ̀ ìgbà tó lọ́n sì ṣe iṣẹ́ táwọn bàbá òun táwọn náà gbìyànjú ẹ̀ díẹ̀ díẹ̀ tẹ́ ẹ̀jẹ̀ kẹnu wó tó lẹ̀, Ọlọ́run wá kọ́ àwa ọ̀dọ́ kan dìde nísìnyí, àwa ń pariwo rẹ̀ káàkiri, àtàwọn àfáà tiwa, àtàwọn àtàǹjọmọ kí ó lábẹ́ wọn, àwa ń pariwo rẹ̀ kí pé irọ́ ìwọ sí ẹ̀kọ́ sí nínú Islam. Àwa ń fọ̀rọ̀ àwọn bàbá tẹ̀ ń sọ gan sọ ọ̀rọ̀ yìí. Ẹ má kúnlẹ̀, ẹ má tẹ̀ tá à ń sọ yìí. Bàbá Kàmọ́lì wọ́n sì wá sí níbẹ̀, àmọ́ sì wá sí níbẹ̀, wọ́n sì níbẹ̀. So kí wá lọ yá àwọn àgbàlagbà wọlé wà là ń bàjẹ́. Ẹni kan náà ń kàlí náà ń kàlí awọ náà ń kàlí ọ̀hún náà, ilé yìí kò yàtọ̀ síbẹ̀ kókó àlìjànú. Torí ọ̀ lè fi náà ń kàlí parọ́ fáwà yìí, àwa jogún bá náà ń kàlí lé ni, a sì mọ tí mẹ́nu ẹ̀. Tó bá sì lọ rí béèrè lọ béèrè irú àwọn owó làwọn bàbá tiwa náà, ọ lè mọ̀ pé wọ́n lọ jìnnà nínú náà ń kàlí. Tí ọ̀sẹ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀ lélẹ̀ ìyá eléyìí náà ó tako Islam. Iṣẹ́ àwọn àgbàlagbà wo làwọn ń bàjẹ́? À ń gbéṣẹ́ wọn lárugẹ ni. Ẹ̀yin yìí gan lẹ́ ń ba sí àwọn àgbàlagbà jẹ́, torí gbogbo nǹkan ìdọ̀tí lẹ́fí máa ń ròyìn àwọn àgbàlagbà yìí wọ̀n gan. So ìdí nìyẹn tán bá ti ń sọ gbogbo ọdún àwọn ọ̀rọ̀ àwọn ẹnìkan ń ba sí àwọn àgbàlagbà jẹ́, kò sẹ́ni tí ń ba iṣẹ́ àgbàlagbà jẹ́. Kí là ń ṣe jọmọ́? Ẹ̀ à ń túnṣe àwọn àgbàlagbà, á sì mọ́ túnṣe lọ ní o. A mọ̀ sí kí ni? Torí ìyí tọ́lọ́wọ̀ bá tí ní kí iṣẹ́ dé, iṣẹ́ ò tí ì débẹ̀ ni a ro kó gbogbo ẹ̀. Ibi àwọn abá ro dé pẹ̀lú ògo Ọlọ́run, á tó fi láwọn ọmọ lọ́wọ́. Àtijọ́ kò sílẹ̀ Yorùbá nù. Ṣe ti bẹ́ẹ̀ ní kó máa di fire for fire? Ẹ kájọ máa fire ara wa lọ. Tẹ bá fẹ́ gbọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, á sọ fún yín pẹ̀lẹ́pẹ̀lẹ́, ilé ẹja tún lè ṣe. Ilé ṣe yí tẹ́ bá sì gbọ́ ní ta tún kìíní sí àpọ́nlé òun náà, ọ̀dọ̀ ta làwọn ọ̀dọ̀ ibo ni ó máa padà sí? Ọ̀dọ̀ àgbàlagbà náà ni. Àpọ́nlé wọn náà ni ó máa jẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa náà ni. Gbogbo àwọn ilé ìdán láwọn bá wa irú àwà yíjà nísìn, àwọn ọmọ ọmọ yìí ni wà. Tọ́kọ̀ ọkọ̀ ọ̀rá kò lè wọ́n pé yá ìwọ kútúbí ọgbọ̀rọ̀ mọ́ dọ́dọ̀ mi láàárọ̀ yìí. Yìí mọ̀ gbọ̀nbọ̀ ni. Bí àwọn anàkúnlá, àwọn anàkúnlá ní pè wá. Ẹ ó yá, ṣe báyìí, ṣe báyìí, àkàràmàkọ̀, ó yá. Èyí tí ó bá kàtà pèsè nìkan là nígbó. Àmẹ́wàá sọ gbogbo ẹ̀ di, ó yá, ẹ ó yá, àjọmọ̀ fà lọ náà ni. Tó ráwò ní fi tí Islam sọ kalẹ̀. Káwá ní pé torí ẹ̀yin ní àgbàlagbà kan. Ọlọ́mọ sàṣàrà fún wa. Ọlọ́kùn sàlékún dáadáa fún wa. Ká tó máa sọ̀rọ̀ jálàbí. Kí la pé jàmá? Sàfí gbogbo mi ní náà ń kà ní kankan, abẹ́ kí ló wà?
Jálàbí ẹ̀bí náà kọ́lẹ̀ tí ń gé orí èèyàn ni. Jálàbí náà lẹ́sẹ̀ níbi bẹ́ẹ̀ ń gé orí èèyàn. Èyí tí orí ọmí Hamza ti mú láìpẹ́ yìí tó gé orí èèyàn, níbo lọ́nà ti rí ògùn orí èèyàn? Inú àkáǹtì ni. Gbogbo èyí jálàbí wọ́n wọ́n lọ lè bọ́ta pé ọ̀ ní àkáǹtì ògùn. Ìwọ wọ́n lọ lè bọ́ta pé àkáǹtì kọ́lẹ̀ mọ́ wákàtí. Ìrun ní jálàbí bọ́n bá ṣe ní àkáǹtì tó náà ṣe sáùndì tó nu jálàbí. Kò sí tán pè ní àkáǹtì àwọn ògùn bù náà ni. Ẹ̀wọ́n ẹ má lọ tú àkáǹtì kálukú àti pẹ̀lú ògùn Ọlọ́run, a mọ̀ gbọ́ ọlọ́pàá lẹ́yìn wà lè kálukú yìí ni. Gbẹ́gbá àkáǹtì tiẹ̀ jáde. Ó yá àyàn ọlọ́pàá ìwọ̀n tú. Bọ́n bá ilé ti bá kíníkò orí èèyàn mẹ́ọ̀ sí àgbákò. Ẹ máa múra sí àtò sẹ́yìn lébẹ̀ pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́mọṣá ṣàánú wa, ó ṣe àlékún dáadáa fún wa.